Ẹ̀yin talájìkẹ́, tó bá tó àkókò kí ọmọ ní ìyàwó tàbí kó ní ọkọ tí òbí ò rí kó mú ẹnìkankan wálé, ìbànújẹ́ á máa gbọ́kàn wọn, wọn á wá máa béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ irú ọmọ bẹ́ẹ̀. Kí ló dé? Sọ̀rẹ́ ni pè ọ́ ni? Báwo ni? Igbá kan àwo kan. Ọmọ náà wá máa wò wípé wàhálà yìí ti pọ̀ jù, ìbéèrè mọ́mì ti pọ̀ jù, ìbéèrè dádì ti pọ̀ jù. Á wá sáré mọ́tò, á fẹ́ kọlu kẹ̀kẹ́, á fẹ́ wò wípé elékéyìí tí n bá ti rí, òun náà ni màá mú. Háà! Ó léwu o, ó léwu gidi gan ni. Ó mọ̀ pé àwọn olóyìnbó sọ wípé it's not how far but how well. Ẹni tó bá mú, wo dáadáa, wo ìwà, wo ìṣe, wo ilé tó ti jáde. Tó mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ wípé ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Kó má jẹ́ pé agbọ̀n bẹun lọ́ọ́ ti wá ní ìṣòro. Wò dáadáa, wo ètò ìṣúná owó. Kì í ṣe kí owó pọ̀ rẹpẹtẹ là ń sọ̀rọ̀ ń pẹ̀. Owó tó lè gbọ́ bùkátà ìwọ àti ọkọ ẹ nígbà tí ẹ bá fẹ́ra tán, àbí ìwọ àti ìyàwó rẹ nígbà tí ẹ bá fẹ́ra tán, tẹ́ ẹ fi ní máa wojú ẹbí àbí ọ̀rẹ́ àbí alájọtan láti jẹ àbí láti mu. Ó ṣe kókó. Eléyìí tó tún dàbí rẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń wò ó wípé tí n bá sá ti rọ́kùnrin kan, ẹ̀yin gan ẹ̀ tí ì bá ara yín, ẹ̀ tí ì wo ìwà ara yín rárá, jẹ́ mu lọ sọ́dọ̀ pásítọ̀ mi, jẹ́ mu lọ sọ́dọ̀ àáfàá mi. Alájíkẹ́ òkùnkùn ní o mọ̀ mú lọ, ṣùgbọ́n o rántí wípé oríṣiríṣi wòlíì ní bẹ́ńtà ní ìsìn, oríṣiríṣi àáfàá ní bẹ́ńtà. Nígbà tí ó wà dọjọ́ iwájú tọ́mọ wò wípé àáfàá mi sì lóun ní o, àbí wòlíì mi sì lóun ní o. Ṣùgbọ́n kó má bàa di ọjọ́ iwájú tó mọ̀ gé ka àbámọ̀ jẹ. Ìtorí ẹ̀ lálájíkẹ́ fi ń gbọ́ nímọ̀ràn wípé wo ẹni tó bá fẹ́, wo ìwà rẹ̀, wo ìṣe rẹ̀ dáadáa, kó tó wá mú un lọ wájú Olúwa pé ṣóun ni àbó òun kọ́. Alájíkẹ́ rí iná.